Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáláyé nípa ojú tẹ́ fi wo ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ẹ wọ́n ní ẹ bóríire yọ̀ kí èyí tí inú lè bá tẹ̀ yín lọ́wọ́. Fọ́nrán fídíò kan mo rí àti fọ́tò tí olórí ìjọ Akadip tí wọ́n fi kú wọn kú oríire, Akadip group tí wọ́n fi kí wọn kú oríire, fọ́nrán ilé tuntun tí wọ́n kọ́, làwọn náà wá bá wọn kí wọn kú oríire. Akí ogbó ẹ̀yin ìjọ Akadip ẹ kú oríire o. Irú oríire báyìí kò ní wọ́n ní ẹ̀dẹ̀ yín. Irú oríire báyìí nǹkan rí mìíràn láwọn rí bára wa ṣe. Ibi tèmi wá ń lọ rèé. Ibi tí mo lọ rèé ní láìpẹ́, ẹ rí i pé Málàmù olórí Akadip wọ́n bá Noah Ezekiel, wọ́n bá a sọ̀rọ̀ pé kó mọ̀ lo fídíò àwọn mọ́, kó mọ̀ tako Islam mọ́, kó mọ̀ ṣe gbá mọ́, kó mọ̀ ṣe àwò mọ́. Tẹ́ẹ̀bà tó ní gbàgbé, mo ra tún rí àwọn àwùjọ kan, àwọn Sheikh Akẹgbà Gold, bàbá Takuti Jésù, wọ́n pe àwọn mùsùlùmí, wọ́n pa àwọn bàbá babaláwo pẹ̀lú wọn pé ẹ jẹ́ á ṣèpàdé, tẹnikẹ́ni kó mọ̀ takò sí ẹnìkankan mọ́. Ibi tí wọ́n á lọ rèé o. Ẹ dákun, Noah Ezekiel dé ní ìsìn báyìí, kò tí ì ju 2 years lọ. Àwọn ìjọ Akadip dẹ̀ ní wọ́n ti ṣe 30 years anniversary ìtakò ẹ̀sìn tí wọ́n ṣe tàbí kádúrú lé tó tún ní mọ́ṣáláṣí tó tí mùsùlùmí bá sọ̀rọ̀, mùsùlùmí gbogbo ọgbọ́n ète àrékèrèkè ló kọ́ mùsùlùmí. Ó wá sọ̀rọ̀ àwọn mùsùlùmí nípa àwọn làwọn gbójú tí mùsùlùmí bá ti kóyin gbogbo tán, táyì kóyin gbogbo tán, táyì ti kóyin gbogbo tán, ti fìyà jẹ yín tán, àná wà padà wá pé ah, kíní yìí ọ̀ya ẹ̀rẹ́dẹ́rẹ́ yìí pé ẹja pé ìpàdé àlàáfíà. Ẹ jọ̀ọ́, ìtakò ẹ̀sìn tí ìjọ Akadip ṣe tí olórí wọn fi kọ́ adúrú lé yìí, ẹ jọ̀ọ́, nígbà tí inú àwọn abẹ́rẹ́ ìtakò ẹ̀sìn, ilé mélòó ló ti kọ́ ń díẹ̀ kẹ́ ẹ tó lè pe ìpàdé àlàáfíà, ìpàdé ẹ mọ́ takò ẹ̀sìn mọ́? Ẹ jẹ́ kí inú Ezekiel náà, ẹ jẹ́ kó mo fẹ́ kọ́ máṣẹ̀, mo fẹ́ kó lórí, mo fẹ́ rí máṣẹ̀ inú Ezekiel náà. Ẹ̀yin tá ń kó gbàdé ká mọ́ takò ẹ̀sìn mọ́, ẹ mọ́ takò ẹ̀sìn kan, torí èmi ò ti bá yín takò ẹ̀sìn. Òótọ́ tó wà nú ẹ̀sìn tí yín lèmi ò sọ lójú tí yín ló dàbí àtakò ẹ̀sìn. Ta lọ́ọ̀ náà, ẹ̀yin káàánú sọ fún mi bí 30 years káàánú ní mansion díẹ̀. Noah Ezekiel abẹ́rẹ́ mansion tó náà bá ti wá kọ́ mansion tó ti kó graduate òun náà, àwọn àṣẹ pè pàdé pé ah, ó dàbí ẹni pé kẹ́ni èkó tiẹ̀ mọ́ sọ̀rọ̀ ẹ̀sìn kankan mọ́. Ó tó mo rò pé àsìkò nígbà tí Noah Ezekiel náà bá tó dàbí máláàmù, mo rò pé gbáhùn lásìkò tó tó ìtakò ẹ̀sìn ní máláàmù ṣe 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 tí fi lọ ìlú èbó káàkiri, bí ṣe lọ UK ní lọ US ní káàkiri, ìtakò ẹ̀sìn ló gbé débẹ̀. Ẹ wá rí i pé àwọn kan ti dé, wọ́n fẹ́ mọ jára kì í bọ́lẹ̀ ara wa nǹkan yín. Kẹ́ ẹ tó lè sọ wípé kẹ́lẹ́ kó sọ̀rọ̀ nípa ẹ̀sìn ẹnì kankan mọ́, Noah Ezekiel náà òun náà gbúdọ̀ fún wa ní máṣán tiẹ̀ tóun náà ti kọ́ nípa pé òun náà takò mùsùlùmí. Kẹsẹ́ nìkan ni ẹ wá mọ sórí ire nígbà yẹn takò ẹ̀sìn tó takò ẹ̀sìn tó takò ẹ̀sìn tó fi gbójú lé kalẹ̀ nísìn. Ẹ̀yin tá a bá ṣe pé ẹ má gbọ̀nsẹ̀ ẹlẹ́sìn mọ́, ó yẹ kẹ́ lọ súnlé tó kọ́ díẹ̀ ni, ilé tó kọ́ díẹ̀, ó yẹ kẹ́ lọ tìrì dán bọ̀ ni. Ó ti kọ́lé díẹ̀, ó ti jẹ́yàn díẹ̀, ó ti di popularity díẹ̀, gbogbo ayé ti mọ̀ díẹ̀. Ọ̀rọ̀ àwọn ọmọ kan náà tó lọ fẹ́ fi takò ẹ̀sìn tó fẹ́ fi dìde ẹ̀ pé rẹ́ o, ayé o, Islam ò rí bá o, kò yẹ ká takò ẹ̀sìn ara wa o, ẹ̀ jẹ́ kó kálukú mọ́ píìsì tó dánú ẹ̀sìn ẹ̀. Ṣùgbọ́n Málàmù ti wà nídìí kínní for the past 30 years, mùsùlùmí yẹn kò jáde rí kó wáyé pé à Málàmù ẹ̀ bá dẹ̀ fi wọ́n lẹ̀, gbogbo Jésù jẹ́gbàdo yẹn já filẹ̀. Kò sí mùsùlùmí yẹn kan tó jáde fún Málàmù yìí rí. Ìgbà táwọn wá ń jáde, táwọn akékèké wá ń jáde, wọ́n á sẹ́ wo mùsùlùmí, wọ́n wá pawọ́pọ̀ láti bá wa jà. Gbé mùsùlùmí, wọ́n pawọ́pọ̀ láti bá Noah Ezekiel jà. Gbé mùsùlùmí, wọ́n pawọ́pọ̀ láti bá Tani Olohun jà. Àwọn tó ti wá jẹ́yàn díẹ̀ láti ìjọ ìtọ́ ti ṣe bọ̀, kò sí ẹ̀yin bó mùsùlùmí ẹ̀sẹ̀ pawọ́pọ̀ láì sọ fún Málàmù gbà yẹn pé à ilé yìí aláwòrán wa lélẹ̀ yìí o, ká mọ̀ ta kẹ̀sí ẹlẹ́sìn aláwòrán wa o, ẹ̀ ń praise ẹ̀ ní Allahu Akbar. Tí mùsùlùmí bá ń jẹ yín, tí wọ́n máa rẹ yín, tí wọ́n máa rẹ yín, mùsùlùmí ò ní sọ̀rọ̀. Nígbà tí ẹnìkan bá tó wá tó Kọ́ ní tí mùsùlùmí ṣe, mùsùlùmí àti sọ̀rọ̀ pé ẹ ó yá o, ẹ ti ẹ ṣe sùúrù o. Fàpẹẹrẹ, irú ẹ̀kan náà tún ṣẹlẹ̀. Gómìnà àná, gómìnà Isiaq Ajimobi, gómìnà Ọ̀yọ́ State, ó kọ́ mọ́ṣáláṣí ní ńlá kan. Mọ́ṣáláṣí wà ní ọ̀nà Òkè Àdó, tí a lọ sọ́nà Òkè Àdó sókè bọ́là tí a kó mọ́lẹ̀tẹ́, mọ́ṣáláṣí wà ń bẹ̀. Wọ́n gbé fọ́tò Ajani Bello, wọ́n gbé bẹ̀. Ṣèyí Mákindé náà tún débẹ̀, ó lọ sí Ìwó Road. Ìwó Road sí ní mọ́ṣáláṣí tí Ṣèyí Mákindé kọ́ sí wà. Ó Ṣèyí Mákindé fi kọ́ mọ́ṣáláṣí yẹn yóò 300 million. Ṣẹ́ẹ̀rí báyẹn, owó tí Ajímọ̀bí fi kọ́ mọ́ṣáláṣí ẹ̀yẹn náà over 100 million. Mo ò kọ́jọ fún Kírísítẹ́nì o, mo ò kọ́jọ fún ìṣẹ̀ṣe o. Mo wá ń dúró ọjọ́ tíjọba kan tí ó jẹ́ olólùfẹ́ ìṣẹ̀ṣe tó bá kọ́ bí ilé ìṣẹ̀ṣe tó kọ́ ní ńlá, àbúkọ́ rò pé ẹ̀yin Christian, ẹ jẹ́ ká kọ́ kàtídà kan lá fún yín kí wíwá ọmọ jọ́sìn bẹ́ẹ̀. Ẹ rí bá mùsùlùmí ṣe fọ́jú pẹ́ẹ́lí bó ṣe fọ́n dìde sẹ́yìn kó wọ́n wọ́n owó Ọ̀yọ́ State lórí Islam báyìí. Ajímọ̀bí wọ́n owó Ọ̀yọ́ State lórí Islam, wọn ò sọ̀rọ̀. Ṣèyí Mákindé náà wọ́n owó Ọ̀yọ́ State lórí Islam, wọn ò sọ̀rọ̀. Níjọ́ tó wọ́n ti wá ṣe nǹkan irú ẹ̀ fún ṣẹ̀ṣe, ẹ rí bí mùsùlùmí sọ̀rọ̀ pariwo pé ẹ sáwọn wọ́n lè sí sáwọn ṣẹ̀ṣẹ̀ nìkan ló wà ní gbòòrò ni, sáwọn nìkan ní kíríkẹ́ táwọn àbí wọ́n ṣe irú ẹ̀sìn fún Christian. Mùsùlùmí ní mọ́ wọ́n lọ́gbọ́n pé kó máa jẹ yín, kó máa jẹ yín, kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀. Nítorí tí wọ́n ti sọ̀rọ̀ pé ẹ má jẹ wa mọ́ báyìí, ìjọba mùsùlùmí àrí mùsùlùmí ti rí bí ẹni pé àwọn làwọn àwọn ju gbogbo ẹni ẹ̀sìn yòókù lọ. Mùsùlùmí ti ń lọ́wọ́ agbára bọ̀ tipẹ́ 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 tààrà ènìyàn kan takò ara ẹ̀ nínú àwẹ̀tẹ̀ wáyé. Mùsùlùmí ó torí àwẹ̀ tí wọ́n mọ disturb àdúgbò, aládùúgbò ní gbádùn mọ́. Wọ́n rí bí ẹni pé àwọn ẹ̀sìn àwọn superior. Mùsùlùmí ti lọ́wọ́ agbára níbi pé mo ifá búra lórí tí mo sọ yìí. Mo ní nǹkan wàásù láàárọ̀ yìí, mo ifá búra ládùúgbò mi. Wọ́n wàásù lórí gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́, ẹjọ́ ìkì iṣẹ́ láàbù, iṣẹ́ láàbí kan fẹ́ ṣẹlẹ̀, ó fẹ́ ṣẹlẹ̀. So táyé di ọ̀túnla, ààrẹ tí bú àwọn mùsùlùmí gbà, ẹjọ́ gbogbo àwọn ará àdúgbò yìí, ẹ jẹ́ ká kún wọn lọ́wọ́ láti jọ gbà. Ògbé ẹ wí ibi tí mùsùlùmí ti tẹ́tí tẹ́tí tí wọ́n ti lágbára dé, tẹ́tí ní agbára dé. Kí pásítọ̀ jáde kó gbá gbogbo ẹjọ́ àwọn mùsùlùmí ọ̀túnla, ẹ jẹ́ kí gbogbo ìjọba kájọba wọn gbà, torí pé ìṣẹ̀lẹ̀ láàbí kẹfẹ́ ṣẹlẹ̀ ládùúgbò yìí. Mo rò pé ọ̀rẹ́ ìpele lọ́pọlọ. Káyẹ pé àwẹ̀ mùsùlùmí, káyẹ pé àwẹ̀ mùsùlùmí tẹ̀lé iṣẹ́ tí ó ṣe. Ṣé kìrìsìtẹ́nì ẹ̀yin náà níbẹ̀ ṣe ń gba tiyín tó jẹ́ pé àwẹ̀ mùsùlùmí lẹ́yìn bá wọn gbà? Mùsùlùmí wọn ti gbé wọn gógó gan. Ilé tí akádìbù kọ́, èyí ò dé mí o. Ṣùgbọ́n tẹ́mi fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ ni wípé tó wá táìpẹ́ nídìí ká máa takò ẹ̀sìn yìí, akádìbù kọ́lé ńbẹ̀, ó sì kọ́lé ńlá, ó tún kọ́ mọ́ṣáláṣí bẹ̀. Kí lẹ́nu àfẹ́ gbọ́ lẹ́nu anybody pé kẹ́ni ẹ̀kọ́ mọ́ takò ẹ̀sìn ọ̀hún títí tí ìmọ̀ náà fi kọ́lé ńbẹ̀, títí tá Ọlọ́run ló fi kọ́lé ńbẹ̀, tí wọ́n á pósí lè tèmi náà gbé àwọn olè tá Ọlọ́run tóbi. Ṣùgbọ́n kẹ́ni káwọn ẹgbẹ́ wọ́n ti ń takò ẹ̀sìn kan, wọ́n ti takò ẹ̀sìn kan, wọ́n kàn dáṣẹ́ sílẹ̀ ni. Ẹnì kò wá ní dájà ẹ̀sìn lẹ́ o. Ṣé ọlọ́kọ́ lọ́wọ́ mi ni àbẹ́ dáadáa? No Ezekiel, ṣé ọlọ́kọ́ lọ́wọ́ àbẹ́ dáadáa? Ìkànnì tiẹ̀ jáde ń dandan báyìí, èyí ò ti kò mọ̀ bí ó sẹ̀sìn ní sọ̀rọ̀ sí ni àbí mùsùlùmí má kàjọ aláàbí kan kọjú kókó ẹ̀, ó fọwọ́ sọ̀rọ̀ bí ìgò magi báyìí, ẹ̀rí ò tiẹ̀ lọ́pọlọ ná. No Ezekiel, ilé ẹ̀ gbúdọ̀ dúró báyìí tá post ẹ̀ náà ẹ̀ bóyá káfọ́ náà 30 years, ẹ̀ fún ta ọlọ́run 30 years, bóyá before 30 years bóyá mi náà ti commercial ẹ̀ ìgbà yẹn gbogbo àṣẹ ọpọlọ wa pọ̀ pé yẹ so yẹ jẹ́ àjókòó, ẹnì kankan wà ní sọ̀rọ̀ nípa ẹ̀sìn ẹnì kankan mọ́. Ṣùgbọ́n pé mùsùlùmí yóò wá mú yóò máa nǹkan lọ́wọ́ dání, àwọn máa sọ̀rọ̀ lọ. Ẹ wá kádìbò, ẹ wò bó ṣe gbilẹ̀ tó, ẹ wò bó ṣe gbilẹ̀ tó, wọ́n ti gbilẹ̀ nínú ká bọ́sẹ̀ ẹlẹ́sìn. Àwa tìkà kékeré wa dìde, ẹ wá wò pé ẹ bá gbogbo ọ̀nà táà náà sí ní gbilẹ̀. Kí ni gbogbo yín àtẹ̀gùn ní gbogbo wa mùsùlùmí táyé pé ẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ Islam yìí, ẹ jà fún ó bùkọ̀ bá lọ ní àpáta lèmi tí ò sí darí sọ, tẹ́yìn bá darí sọ yóò fọ́. Ẹ̀yìn bínú bí Akadibu yìí bí bó ṣe kọ́lé o, ẹbí òun lè yọ ní o, èmi náà mo kò lè tèmi náà tẹ̀mí lọ́wọ́ o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá yẹ pé ẹ fẹ́ yanjú kíní kan kí ẹ mọ́ kẹ́sìn mọ́ gbẹ̀sìn, bóyá ẹ̀kọ́ lọ wọlé rẹ̀ náà, nítorí kó mọ bú ẹ̀sìn yẹn ló fi di tó dìhun, ló fi kọ́lé òun, ló fi mọ àwọn èèyàn, ló fi ní kíní kan náà fi ìmọ̀ bú ẹ̀sìn kí n tún máa ká dìpù kíní kan àti mú nìkan Islam kíní kan láti ti tako ẹ̀sìn, propagation àbí propagative yìí tiẹ̀ mi tiẹ̀ ní mi interest nínú ìtumọ̀ ẹ̀. Tí a wá pé kẹ́lẹ́ ẹ̀kọ́ mọ́ sọ̀rọ̀ pẹ̀sẹ̀ nìyẹn kan mọ́, àwọn tó ti fi owó ìbú ẹ̀sìn kejì jẹ́ nǹkan, ẹ lọ gba owó yẹn lọ́wọ́ wọn, ẹ sì wọ gbogbo pátì wọn. Ẹbí ò sọ pé bóyá kọ́lé ní tó dáa ní kéèyàn kọ́lé, ṣùgbọ́n ìmọ̀ bú ẹ̀sìn ẹlẹ́sìn ló fi kọ́lé. Gbẹ̀wájú tẹ́wájú tẹ́tí ti wà mídíà. Ẹ wo, mo kí gbogbo wa, ojú òní tiwa, ojú tẹ́ fi ń wò ní fọ́, èyí tẹ́ ń gbọ́ òní di. Oògùn flusher lórúkọ oògùn yìí láti lè ṣe Lenix flusher, SP flusher. Oògùn yìí ó wà fún àkànṣe oògùn ní fún àwọn tí ìfúnpá wọn bá ga. Kéèyàn tó lè lògùn yìí, ìfúnpá ó ní ibi tí ìfúnpá gbúdọ̀, ó gbúdọ̀ ti jẹ́ ìfúnpá tó lágbára. Àwọn èèkàn lò fún ẹnìkan lásán, bóyá ó ṣe ní ìfúnpá gíga, ó ṣe ní kó wá lò, ó ti pọ̀ jù. Ẹ tí ìfúnpá gíga bá ti dé pé ìfúnpá gíga tó ti dé hospital, irú ìfúnpá gíga tó lè lò nù. Ìfúnpá gíga ló wà fún bó ṣe wà yìí. Lẹ́yìn yóò kọ́ra mú ìdérí sinap kékeré ni èyí ó tọ́ mu láàárọ̀ lálẹ́, ìfúnpá gíga bá lọ. Ojú òní tiwa fún gbogbo ẹ̀yin tí wọ́n fẹ́ gba torí lè gan ẹnìkan ọdọọdẹ ẹnìkan lélẹ̀ eléyìí báyìí, Germany ló ń lọ, ọdẹ ẹnìkan ni. Fún gbogbo ẹ̀yin tí wọ́n fẹ́ wá, fún gbogbo ẹ̀yin tí ẹ wá nílò oògùn lé láti lè ṣe Lenix, nọ́mbà tí ẹ pè wọ́n sí ló wà lójú fúnra yín. Mo ṣe làbọ̀rọ̀ ẹ̀ làbọ̀yè ẹ̀ làbọ̀yè bọ́ ṣiṣẹ́.